Alhamdulillah, mashallah. Ògo, ògo, ògo Jafari. Ikima Àdùnní, Aládùnní, ọmọ ọba Eléso. Ọjọ́ àbíní sáyé nílé ayé yìí gèrè mi kọ́. Ọjọ́ àbíní sáyé nílé ayé yìí wá sàkọ́. Ọjọ́ kan ṣoṣo tọmọ sunkún tí a ń dunnú. Ọjọ́ kan ṣoṣo tọmọ sunkún tí bàbá yọ̀. Happy birthday to you, Àdùnní. Many happy returns, Ikimo, ah, fine, fine baby, Ikimo to Àdùnní. Àpọ́nbépo rẹ̀ Ikimo to Àdùnní. Wà ló lọ́wọ́ Ikimo to Àdùnní. Wà lálùbáríkà Ikimo to Àdùnní. Inú rẹ̀ á dùn Ikimo to Àdùnní. Ọmọ wọn nílọrin Àfọ̀njá, ọmọ ọba Eléso mi. Àbúrò Asif, àbúrò Mọ̀sídà. Gbogbo yín lọ́lọ́run á jẹ́ kẹ́ dàgbà láyé. Ẹ máa lówó lọ́wọ́ rí mọ́ nílò nínú ọ̀la ńlá, nínú àlàáfíà àti ìdẹ̀ra Ọlọ́wọ́n bá wọ́n láwọn bàbá tí bàbá yìí ó gbà fún. Happy birthday to you, Ikimatu Àdùnní. Wà lówó lọ́wọ́ Ikimatu Àdùnní. Wà lálàáfíà Ikimatu Àdùnní. Onítọ̀rọ̀ jẹ́ Ikimatu Àdùnní. Onítọ̀rọ̀ mọ́ Ikimatu Àdùnní. Oníràrùn owó Ikimatu Àdùnní. Ọlábàrà mọ́ Ikimatu Àdùnní.